Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Olódùmarè. Gẹ́gẹ́ bá a ti mọ̀, èmi ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni ìpè Olúwa Olúfẹ́mi, ọmọ Bádégbóyèga láti orílẹ̀-èdè Nàìjíríà. Yóò dára fún ọ. Ọlọ́run ní kí n tẹ̀síwájú nítorí pé òun fẹ́ bá ayé àwọn ènìyàn kan pàdé sẹ̀ lórí ọ̀rọ̀ ọkọ ọ̀run. Mo ti sọ ní episode méjì tí mo ti kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ yìí wípé nígbà tí ènìyàn bá ní ẹ̀mí ọkọ ọ̀run, tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń bá ènìyàn jà, onítọ̀hún á máa lálàá ìbálòpọ̀. Onítọ̀hún á máa rò pé àlá lòun ńlá, ṣùgbọ́n àlá kọ́ o, nítorí ọ̀rọ̀ ọkọ ọ̀run ó jẹ́ ohun ti ẹ̀mí. Ohun tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ lójú ayé á ti kọ́kọ́ ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí. Táyé ènìyàn bá máa bàjẹ́, á ti kọ́kọ́ bàjẹ́ nínú ẹ̀mí kó tó wá máa farahàn ní ojú ayé. Bẹ́ẹ̀ ni, ọkọ ọ̀run, àwọn àmì ẹ̀ ni pé olúwa ẹ̀ á máa ní ìbálòpọ̀ ojú oorun. Ní ọ̀pọ̀ ìgbà gan, ọkùnrin tó bá ní ìbálòpọ̀ ojú oorun á rí pé ìgbà tóun bá jí, á rí nǹkan, á rí àtọ̀ ọmọkùnrin ní pátá tó wọ̀ sùn tàbí ní ṣòkòtò tó wọ̀ sùn tàbí kó ba lára bedsheet. Obìnrin náà á rí pé ojú ara òun wet, pé òun damira. Gbogbo kiní kì í ṣe ọ̀rọ̀ àlá lásán, nítorí pé ẹ̀mí ọkọ ọ̀run yìí àbí aya ọ̀run yìí, ẹ̀mí owú ni tó jẹ́ pé ó máa ń da ọ̀nà ẹni tó bá ń bá jà rú. Ihun tó dẹ̀ máa ń fà á, mo ti fi ìtàn ìránṣẹ́bìnrin mi, mo ti fi sọ̀rọ̀ ní episode kejì tí mo ṣe, mo ti fi ṣàwọn àlàyé kan pé ọkọ ọ̀run àbí aya ọ̀run, ibi tó ti máa ń wá níbi májẹ̀mú àsopọ̀. Kì í ṣe marriage o, wedding. Májẹ̀mú àsopọ̀, wedding yàtọ̀ sí marriage. Májẹ̀mú àsopọ̀ láàárín ọkùnrin àti obìnrin pé a ti gbà fúnra wa o, àwa ń fẹ́ra wa, táwọn sọ náà ń pè ní à ń date ara wa nísìnyí. A ní fiancé àbí boyfriend mi, man friend mi, ó ń date mi, tó ti ń ṣẹlẹ̀. Tá a bá tiẹ̀ tí jọ ní ìbálòpọ̀ gan, níjọ́ tá a bá ti jọ gbà fúnra yẹn ni májẹ̀mú yẹn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Tó bá wá ní ìdí kan àbí èkejì tá a wá fi fira wa lẹ̀ physically, tá a wá jọ date ara wa mọ́ tàbí tá a fẹ́ra mọ́. Ṣùgbọ́n kí la ṣe láti fi ya májẹ̀mú tó ti ń ṣiṣẹ́ lọ nínú ẹ̀mí yẹn? Kò sí. Onítọ̀hún á wá lọ fẹ́ ìyàwó tó fẹ́ fẹ́ tàbí kó lọ fẹ́ ọkọ tó fẹ́ fẹ́. Ṣùgbọ́n ìṣẹ̀dá ẹ̀, excuse me, ìṣẹ̀dá ẹ̀ tó ti sopọ̀ mọ́ ẹni tó ti kọ́kọ́ sọ pé mo gbà fún tán ti ń date ara wọn yẹn, láì tiẹ̀ tí jọ ní ìbálòpọ̀ gan, ó ń ṣẹlẹ̀. Ká tó wá ní àwọn tó ti ní ìbálòpọ̀ ní ìbálòpọ̀. So mo ti fi tẹni tí ò tiẹ̀ ní ìbálòpọ̀ ṣàpẹẹrẹ tó jẹ́ pé ẹ̀mí ọkọ ọ̀run yẹn lọ dìímú tó lọ ń dà láàmú bí ẹni pé wọ́n jẹ́ lówó, wọn ò dẹ̀ jọ ní ìbálòpọ̀ rí nígbà tó ń date ara. Tí ẹ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ká tó wá ní àwọn gan tó ti bára sùn bára sùn jọ ní ìbálòpọ̀ títí tí wọ́n wá fi rálẹ̀. Májẹ̀mú àsopọ̀ tó ti so yín pọ̀ yẹn, ó ti ń ṣiṣẹ́ lọ nínú ẹ̀mí. So tẹ́ni ẹ bá lọ fẹ́ kọ́ níbì kan àbí ó lọ fáya míì, ó rò pé ó ti tán náà nìyẹn, just like that. Rárá, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe ní gbogbo ìgbà náà, kì í ṣe ní gbogbo èèyàn náà. Ṣe mọ̀ pé lucky ní gbogbo nǹkan láyé, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìṣẹ̀dá ọkùnrin yẹn ó sì wà pẹ̀lú obìnrin yẹn nínú ẹ̀mí. So tí obìnrin yẹn bá lọ fẹ́ kọ tó rò pé òun ti lọ wá marry, òun ti fi ẹni tó ń date yẹn sílẹ̀, ó ń tanra ẹ̀ ni. Ìṣẹ̀dá ọkùnrin yẹn ó máa dúró tì í, á wá máa jowú, á máa wá jowú, á máa wá da ọ̀nà ẹ̀ rú, á wá dàbí ìgbà tí ó rí ọkọ tí obìnrin yẹn ń fẹ́ pé ó bá òun, ó fẹ́ gbà ìyàwó òun, ó bá òun du aya. Ẹni tẹ́ ẹ̀ dẹ̀ fojú rí pé inú ẹ̀mí ni ìṣẹ̀dá ẹ̀ ti ń jà, irú ẹ̀ ni á máa wá bá ẹ ṣe àjọṣepọ̀ lójú oorun. Á wá máa da ọ̀nà ẹ rú. Ọkọ gan tó fẹ́, á máa da ọ̀nà ẹ rú pé kí á máa bínú sí i, á máa jowú pẹ̀lú ẹ̀, ẹ kúkú fojú rí. Òun náà ń pè ní ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Aya ọ̀run àtọkọ ọ̀run, ẹ̀mí owú ni, ẹ̀mí owú tó jẹ́ pé ẹni tó bá ti ń bájà á lọ máa da ọ̀nà ẹ̀ rú, á máa bá ṣorogún, yes, á máa bá ṣorogún, á máa da ọ̀nà ẹ̀ rú pé kó fi ìyàwó òun sílẹ̀ tàbí kó fọkọ òun sílẹ̀.
Ìyẹn ni wọ́n ń pè ní ọkọ ọ̀run. Kí wá ní solution fẹ́ni tó bá ti ní? A ó yà yín, a ó yà yín ni. A gbàdúrà, àdúrà náà ohun tí ẹ̀mí ni. Àwọn àkànṣe iṣẹ́ àdúrà wà tí Ọlọ́run kọ́ mi tí mo máa ń ṣe fún àwọn ènìyàn tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń da ọ̀nà wọn rú bẹ́ẹ̀. Nítorí a máa dàrú ni, ṣe ló dàbí ìgbà tí àwọn méjì ń du obìnrin tàbí tí obìnrin méjì tó ń du ọkùnrin. Ká tó wá ní ẹni tó ti date ẹnì kíní, ó date ẹnì kejì, bóyá ọkùnrin àbóbìnrin ni o ti date ẹnì kíní, ẹ ti jọ ní májẹ̀mú wedding àsopọ̀, ẹ ti jọ, o ti date ẹnì kíní, date ẹnì kejì, date ẹnì kẹta, date ẹnì kẹrin tó filẹ̀, o ṣẹ̀ wá lọ rí ìyàwó kan. Ah! Májẹ̀mú owó ọkọ ọ̀run àbáyá ọ̀run mélòó ló fẹ́ ní tá máa bá ẹ jà? Eléyìí ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdààmú fún ọ̀pọ̀lọpọ̀ ilé. Ó dẹ̀ ń fa ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ọkùnrin àbóbìnrin. Obìnrin ti lè nírú àwọn májẹ̀mú yẹn, kọkùnrin má ní, kọkùnrin innocent. Ìwọ́n tóbìnrin bá nírú ẹ̀, tọkùnrin innocent tó wá fẹ́rú obìnrin tó ti nírú àwọn májẹ̀mú wọ̀nyẹn sẹ́yìn. Tá a bá rí nínú ìṣẹ̀dá àwọn tó ti date rí tí ò fi, tí ò kúrò lọ́dọ̀ ẹ̀, á wá máa da ilé wọn rú, á máa da ọ̀nà ọkọ yẹn rú, kí ilé wọn má bàá tò, kí kó ṣàfìyàwó òun sílẹ̀. Nínú ẹ̀mí, á máa bọ́kọ jà, á máa attack ọkọ, á máa attack aya. Ilé ò ní settle títí ilé gan á tún fi dàrú. Tàbí àwọn ẹbí tó yẹ kán ṣe rere, kán jẹ́ ẹbí olówó, kán, ẹ̀mí owú yẹn á máa da ilé yẹn rú. Á máa wá bá ìyàwó ṣàjọṣepọ̀. Tó bá jẹ́ tóbìnrin, obìnrin á máa wá bá ọkọ ṣàjọṣepọ̀ nítorí pé kò fi sílẹ̀. Mo ti rí case tó jẹ́ pé ọkùnrin lọ marry, ó fi ẹni tó ń date sílẹ̀. Wọ́n ti yapa lẹ́yìn ọdún mélòó, ọkùnrin yẹn marry. Obìnrin yẹn náà marry. Ṣùgbọ́n ìṣẹ̀dá obìnrin yẹn kò kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn. So níbi tọkùnrin yẹn lọ marry sí, ìṣẹ̀dá obìnrin yẹn tẹ̀lé síbẹ̀, ó lọ ń da ilé yẹn láàmú. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé ìṣẹ̀dá ara wọn, àsopọ̀ yẹn dúró síbẹ̀. Àwọn méjèèjì wọ́n yapa lójú ara, wọ́n yapa lójú ayé, ṣùgbọ́n nínú ẹ̀mí, ìṣẹ̀dá wọn ò fira wọn lẹ̀. Okay, ọkùnrin dẹ̀ lọ fẹ́ ẹlòmíì, ìṣẹ̀dá ẹ̀ ò dúró tẹni tó fẹ́. Obìnrin fẹ́ ẹlòmíì, ìṣẹ̀dá ò dúró síbẹ̀. Tí àwọn méjèèjì kò sẹ́ni tó ní physical marital success. Wọn láṣeyọrí ìgbéyàwó nítorí ilé wọn yẹn dàrú. Nítorí pé ọkọ ọ̀run àti aya ọ̀run ó ń jà. God bless you. Ó ṣe rere o. Màá dánu dúró ń bí lónìí. Nígbà tí Ọlọ́run bá tún sọ̀rọ̀, màá tún tẹ̀síwájú. Lórúkọ Jésù yóò dára fún ọ. Wá, mo fẹ́ kó jàǹfààní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Mo fẹ́ fún ọ ní iṣẹ́ kan tí ó ṣe àǹfààní, tí ó ṣe ayé rẹ ní àǹfààní púpọ̀. Níbikíbi tó bá wà, tó bá ti ní opportunity láti gbọ́ broadcast yìí, tó bá jẹ́ pé irú iṣẹ́ kíṣẹ́ tó bá wù tó bá máa ṣe, tó bá tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ ara ẹ ló ń ṣe, tàbí tó ń tajà, tàbí tó jẹ́ pé ó ń ṣe iṣẹ́ ọwọ́ ni, tàbí bóyá ó ń so oúnjẹ tà, àbí ó ń gbàsè tà, catering, caterer kankan, tàbí o ṣáà ní business ara ẹ tó ń irú òwò tó ń ṣòwò fúnra ẹ, tí ò ń ṣe pé bóyá iṣẹ́ oṣù tó ń sanwó oṣù fún ẹ ló ń ṣe. Lọ ṣe àdúrà yìí. Lọ wá níbikíbi tó bá wà, lọ wá èkuru. Tó bá jẹ́ pé lọ wá èkuru, wá oyin gidi. Èkuru yẹn tú sínú àwo funfun, kó run pọ̀, kó fọwọ́ run dáadáa, kó tú sínú àwo funfun. Wá bu oyin sí bí ṣíbí mẹ́rin. Ó yá, wá mix ẹ̀ pọ̀, fọwọ́ ẹ fi mix ẹ̀ pọ̀, kó gbàdúrà sí. Gbàdúrà owó, gbàdúrà ajé, wà ní ajé, èkuru ló nílé ajé. Wà ní ajé, mo fún ọ ní jíjẹ lónìí o. Mo bá ọ jẹun pọ̀ lónìí. Ajé ògúngúlùsọ̀ kó wá fi lé mi ṣe ibùjókòó. Ajé kó wá darí owó ibikíbi ìlú bí tó bá wà yẹn tàbí orílẹ̀-èdè tó bá wà, wà ní kájé wá darí owó, wà dárúkọ owó tẹ ń ná lórílẹ̀-èdè yẹn. Wà ní kájé wá darí owó yẹn sí ẹ bí irú tàwa tá wà ní Nàìjíríà báyìí. Wà ní ajé kó wá darí odidi owó náírà ńlá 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 ńlá, kó wá darí ẹ̀ sí èmi Olúfẹ́mi Olútóyè Gbóyèga ọmọ bíbí inú Bọ́lá, wá darí owó, odindi owó náírà, ajé kó wá darí ẹ̀ sí mi o. Ajé, mo fún ọ ní jíjẹ lónìí o, mo bá ọ jẹun pọ̀ lónìí. Ajé kó wá fi lé mi ṣe ibùjókòó. Wà á gbàdúrà bẹ́ẹ̀ sí èkuru tó ti mix pẹ̀lú oyin yẹn nínú àwo funfun. Tó bá ti gbàdúrà tán, wá bu èkuru yẹn jẹ, jẹ ń bẹ̀ dáadáa, jẹ ń bẹ̀ dáadáa, jẹ dáadáa. Yes. Gbélé tó kù jáde lẹ́nu ọ̀nà ẹ, látẹnu ọ̀nà ẹ yẹn ni kó ti máa wọ́n sílẹ̀ lọ.
Lọ síta, wọ́n sílẹ̀ síta, wọ́n yí àyíká ilé ẹ ká. Àdúrà ẹ̀ á gbà. Wà á rí ìyanu Ọlọ́run tí ó bà ọ́ lẹ́rù. Owó á tọ̀ ọ́ wá nítorí ojú kan tó yín bá wà ní àwọn èèrà ń tọ̀. Bẹ́ẹ̀ ni èkuru ló ní ilé ajé, ajé á tọ̀ ẹ́ wá ni. Owó gidi á tọ̀ ẹ́ wá níbikíbi tí o bá wà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orílẹ̀-èdè tó wà tí o ò lè ṣe èkuru yẹn fúnra ẹ tàbí tó ò lè rí èkuru rà, tó bá ti lè rí àgbàdo gbígbẹ, àgbàdo, yes, tó bá ti lè rí àgbàdo tó gbígbẹ wọ̀nyẹn, tó bá ti lè rí àgbàdo gbígbẹ, ọkà bàbà tó bá lè rí gbígbẹ, yeah, bó tiẹ̀ ṣe agolo mílìkì méjì méjì ni, dà á sínú àwo abọ́ funfun, yes, wá bu iyọ̀ sí, wá bu iyọ̀ sí kó mix ẹ̀ papọ̀. Gbàdúrà bẹ́ẹ̀ náà sí, bá ti gbàdúrà sí, mú síta, lọ wọ́n dà sílẹ̀, wọ́n dà sílẹ̀, wọ́n dà sílẹ̀. Gbàdúrà owó, gbàdúrà ajé, kó gbàdúrà ẹ̀ sí, kó lọ wọ́n dà sílẹ̀, kó wọ́n yí ilé ẹ ká, kó wọ́n síta látẹnu ọ̀nà ẹ síta. Ajé á wá ẹ wá, wà á rí ajé ńlá ní gbogbo àsìkò tó bá ṣe, yóò dára fún ọ, ó ṣe rere, ó ti rí bẹ́ẹ̀, kò lè yí padà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tó bá fẹ́ pe nọ́mbà mi, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ fún ìdí kan àbí èkejì, tàbí lórí ọ̀rọ̀ ọkọ ọ̀run, tàbí tó bá ní ìbéèrè, tàbí tó bá ń lá àlá, tó fẹ́ kí Ọlọ́run máa túmọ̀ àlá ẹ̀ fún ẹ kó lè mọ ibi tí wàá máa dojú àdúrà kọ, nítorí pé àlá dára ju àsọtẹ́lẹ̀ wòlíì. Àlá ẹ̀ dẹ̀ ní ayé ẹ o. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi ni +234 07037993902, +2347037993902, +2347037993902. WhatsApp ni o, add ẹ̀ sí WhatsApp, ṣe voicemail síbẹ̀, kó dárúkọ ẹ, kó sọ address ẹ, kó dẹ̀ sọ ìdí tó fi fẹ́ bá mi sọ̀rọ̀. Màá dá ẹ lóhùn tó bá kàn ẹ́, tá tẹ́ ẹ lọ́rùn, yóò dára fún ọ. God bless you.